Mo tún gbede bí mo ṣe ń gbede ni o. Ẹ̀yin ọ̀rọ̀ lórí àwọn obìnrin lọ́kọláya yìí náà ni. Ẹ̀yin ti bí àwọn ìyá wa àti bàbá wa tó ń bára wọn kálẹ̀ ti bẹ̀ wò. Tí ìyá wa láyé àtijọ́ tó bá fẹ́ fún daddy wa lómi, wọ́n máa kúnlẹ̀ ni. Tó bá fẹ́ gbóúnjẹ fún daddy wa, wọ́n máa kúnlẹ̀ ni. Ẹ wá wà àwọn ọmọ ọ̀sìn. Tó bá fẹ́ fọkọ lómi, baby take me, they are take, honey take. Even though nǹkan ẹlòmíì, she's not ready to do anything. Kókò jókòó bí ara kéṣe, kọ́kọ́ bomi fún, kọ́kọ́ gbélé fún, kọ́kọ́ gbégbá fún, kọ́kọ́ gbáwo fún. Ìgbéyàwó dùn lóòótọ́, wedding dùn lóòótọ́, ṣùgbọ́n ṣé sùúrù wa lè gbé? Sùúrù wa ò lè gbé. Ẹ̀gàgà obìnrin tó bá tẹ̀ tó wá lọ ṣe court wedding, ó rò pé òun ti ní power lórí ọkọ. Ẹ máa mọ̀ wípé gbogbo nǹkan tá bá ṣe lé ní ọ̀rọ̀ tán ní tó bá dọ̀la o. Dènà àwọn ọmọ wa, ẹ gbàgbé, ẹ má gbàgbé pé àrólẹ̀ sọ̀rọ̀. Nǹkan tí kálukú bá ṣe, òun ló máa jèrè ẹ o. Nísìnyí, o ṣèyàwó alárédè, ó wà nínú ilé, kọ́kọ́ tó lè bẹ ní fọ́ọ̀mù gan, ó máa máa kúnlẹ̀, ó máa máa bẹ́ẹ̀, ó máa rẹ́ bàbá, ó máa máa bẹ́ẹ̀. Ta ló yẹ kó wọlé kó bá sórí bẹ́ẹ̀dì kó sáré ra nǹkan ẹ̀ mú? Ó ṣe máa sọ pé máa wà wọ́n ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kò ṣe ní wò wọ́n ń ta. Ìjọba ò ní wọ́n ṣe ń handle ilé títí ẹ tóbi di pọ́n ń gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Ṣàlàyé fún mi, ọ̀rẹ́ wa.